Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
I'm the bunch or skippers like Jamaican friends call me Capella, like my South Africans call me the Coco Master. Ẹ káàbọ̀ sórí ètò yìí o, kí lẹ ara yín gbọ́, kí lẹ yìí gbọ́, kí lẹ fẹ́ tún gbọ́ lórí eléyìí tó touch the die, tẹ́ bá touch ẹ̀.
Yeah. Oladoyin on the mic.
Call me Olagoji, pepepe.
Fiber.
Super baby.
Kola Gold Beats Mother.
Orí burúkú padà lẹ́yìn mi o. Yeah. Àbíbá ti ṣe dẹ̀yìn lẹ́yìn mi o. Yeah. Owó ní kókó, bàbá answer prayer o. Kójú má ṣe tì mí, kọ́tà má yọ mí o.
Hi guys, my name is Richard, and I just want to congratulate my mom on this project that she has done now, and she has really worked hard for this. Like, she has been working tirelessly for this. I just want to congratulate her, and I want to thank God for everything.
Kọ́tà má yọ mí o.
Àsìkò ní Elédùwà jọ jẹ́ ń blow tí balẹ̀ ṣàbásọ̀rọ̀ hẹ́tẹ̀ jẹ́ ń ṣe ti glow. Ṣájà làwọn pípì yìí ní kí ló ṣe wọ́n tán dò. Tẹ́lẹ̀ kí wọ́n bá tún dé, ẹ̀yin náà lẹ́ máa vote. Àsìkò Buhari, mo ti gain some experience. Bàbá lọ́mọ fowósùn tó bá tẹ̀lé mo máa ṣẹ̀ sí bẹ́ẹ̀. Bí táwọn sùn sí lágbẹ̀ sí atúmọ̀tọ̀ síbẹ̀. Bí bá tún pa Ọlọ́run bá tún máa jẹun níbẹ̀. Bí kì í súnmọ́ gidi ọ̀bọ̀ yín ṣe pé rẹ̀ ní mọ́ǹkì. Ìgbọ̀n sílẹ̀kùn afẹ́ni tó bá ní kì. O lè pè mí lọ́la gàbí kò pè mí ní kíláàsì. Kọ́síyàn kò lè pè wá ní kò fẹ́ mi ní báńkì. Wọ́n ní ẹ̀ máa máa.
Ẹ̀yin tèmi nílé, ṣàlàáfíà lẹ wà? Èmi ọmọ yín Olúwaṣeyẹ̀dùn, èmi ni mò ń kí yín. Mò ń kí yín pé a kú àlàjá ọdún o, happy new year. Lágbára Ọlọ́run, ànífẹ́lẹ́ ìṣàṣemọ̀. Tripla Glow by Regina Chukwu. Ọlọ́run ló ṣe lé, Ọlọ́run ló ṣe yìí, ènìyàn kọ́. Lágbára Ọlọ́run, business wọn máa máa lọ sókè sí i. Wọ́n ti hustle ti pẹ́ and adúpẹ́ fọlọ́run tó fi eléyìí kẹ́ wọn, tó fi gẹ̀ wọn. Lágbára Ọlọ́run, ayọ̀ náà máa bá wọn kalẹ̀, lókè lókè la máa máa lọ.
Ẹ káàbọ̀ sáàrin wa. Àǹtí Liz, ó dàgbọ́n mo ti kí yín lẹ́ẹ̀kan. Ah, ẹ má bínú mà. Àǹtí Togo, Togo Liz, èmi ò ríro Ọlọ́run rí kéèyàn kó lórí Togo, ó fẹ́ máa gbowó lọ́wọ́ wa bí ẹ̀rí kó báàgì kan oúnjẹ ló ń bì. Má worry, a máa dá ẹ padà sí tó dé
A máa dá mi padà sí.
A máa dá ẹ padà sí Togo ni. A máa fọmọ ẹ lẹ́ẹ̀bí, a máa dá ẹ padà sí Togo ni. Ẹ kú jókòó. I'm still going to introduce more people. I'm still going to introduce more people, but please, let's dance, let's have fun. Don't let's dance where we are seated. Ẹ jẹ́ ká dìde, ká jó, ká mìíràn, ká dúpẹ́ fún Ọlọ́run. Torí ẹni tó bá ń ṣe dáadáa, tínú àwọn èèyàn ò bá dùn sí, onítọ̀hún yẹn náà kò ní ṣe dáadáa. So, Bataland ọ̀gá tiwa, ẹ má lọ, ẹ má lọ, ìyá wa, ẹ má lọ. Ah, Alájì, ẹ wá sà, ẹ lé Alájì sà, God bless you sà, ẹ ṣé gan ni sà. Bataland ọ̀gá tiwa nu, ọ̀gá tọ̀dọ̀ tí a nu. Welcome to our midst, ma. God bless you. She has been very, very supportive. She has been very nice to us. When she come downstairs, I'm going to tell you guys what she has been in our lives, and I will love you. I will appreciate you to want to go below. I will appreciate you if you can give her a applaud. So please don't let sit down while we are dancing. You can actually stand up, have fun.
Ẹ̀yin tèmi, ẹ kúlé o. Orúkọ tèmi ni Wùmí Toríọlá Fájọbí. Nítorí àǹtí wa, ẹ̀gbọ́n wa, olólùfẹ́ wa Regina Chukwu la ṣe wà níbí báyìí. Wọ́n ń ṣe opening store wọn. It is massive. Regina Chukwu jẹ́ ẹni tó wà very hardworking. Nígbà tí mo dẹ̀ gbọ́ pé wọ́n fẹ́ ṣí store, inú mi dùn, nítorí ẹni tó bá bẹ̀rẹ̀ láti kékeré tí ò dẹ̀ mú nǹkan mi mo di dandan kó ga. I am so happy for Regina Chukwu. Mo gbàdúrà pé ẹ máa máa tà dáadáa lágbára Ọlọ́run. Eléyìí ò wà ní ṣe àṣemọ́ fún yín lágbára Ọlọ́run. God bless you and compliments of the season. Once again, orúkọ mi Wùmí Toríọlá Fájọbí. God bless you.
Kọ́tà má yọ mí o. Orí burúkú padà lẹ́yìn mi o. Àbíbá ti ṣe dẹ̀yìn lẹ́yìn.
Alright, orúkọ mi ni Adeniyi Johnson, òṣèré orí ìtàgé ni mí. A wà níbi Gbajúgbajà òṣèré tíátà ni ó ṣe ìfilọ́lẹ̀ okòwò ẹ̀ lẹ́ni Triple Glow, àwọn cream tí ó bá wọn jẹ, tí ó bá wọn jẹ, cream ológo tó máa lò táwọn àdánwò làwọn bá sí lẹ́ni ẹ̀. Lágbára Ọlọ́run, àtàjèrè ọjà kò ní jóná, olè oníko lágbára Ọlọ́run, á dẹ̀ ní lọ́síwájú rẹ̀ alọ́wọ́ rí lẹ́yìn lágbára Ọlọ́run.
Ẹ kúrọ̀lẹ́, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi. Orúkọ mi ni Jọkẹ́ Gan. Mo wà níbí lẹ́ni fún ti Regina wọ́n ṣí store wọn. Lágbára Ọlọ́run, very soon branch office lélẹ́yìí máa jẹ́ lórúkọ Jésù. Wọ́n máa fi iṣẹ́ ìkọ́lé, wọ́n máa fi ra mọ́tò, wọ́n máa fi lọ́mọ lọ́mọ, máa fi ṣe oríṣiríṣi nǹkan tó dáa lórúkọ Jésù.
When Bataland came in, ẹ lè gbá mi, èrò pọ̀ ń bí ilé mi, gbogbo tó bá ń wù mí ni mo lè fi í ṣe. Ẹni tí jújù bẹ́ẹ̀ lọ, àbí gàdí mu gbó lọ. When Bataland came in, I was like, Ọ̀gá tiwa. When I met this woman, well, I don't want to say this today, but I just have to say it. I'm also into beauty. So my boss, kí lorúkọ wọn yẹn náà ṣe ti gbàgbé? Queen B, mo ti gbàgbé. Ṣé bẹ́ẹ̀ lẹ́rù pé mo lọ́pọlọ tó ní? Ọpọlọ mi ò ní tẹ̀ ṣí. So Queen B, my boss, my beautiful boss, because when I went to meet her, I told her my problem and she took me in immediately. She's not here today, and I'm saying it at her back. I really appreciate her. And she took me to this wonderful woman, this woman sitting down here. And she taught me about 75% of what I know today without collecting ₦1. Without collecting ₦1. Ẹ má lọ, ẹ lè lọ, ẹ lè lọ, ẹ má worry. Wọn ò lè kọ́ yín, wọn ò lè kọ́ yín, ẹ má worry. Wọn ò lè kọ́, ah, ọ̀rẹ́ mi. Without collecting 1p, you understand? I've never said this in her presence, and she doesn't know what she has done for me and the people that buys from her, you understand? She will do it like serving rice. You understand? You know, when you're serving rice, when you're giving people something, you don't understand what you're doing. She will do it with all pleasure, like, take, just take, just go and do this, go and do this, you will get it. And I give thanks to God. Ever since I've been with her, ever since she has been teaching me, she has never teach me anything wrong. You understand? That is why I'm saying today, Bataland, you have done wonderfully well for us. I will truly and really appreciate you, ma. He's a very loving husband. Whenever I go to her shop, I see him there working well. So I'm saying in front of you today, Bataland, you have done wonderfully well for us. And nínú iṣẹ́ cream yìí, ah, God bless you. Thank you so much. Thank you for really appreciate it. Anyway, guys, so let's enjoy ourselves. Ẹ má jẹ́ ká jókòó ká mọ̀ ṣe kí ah ọ̀rẹ́ àti Kẹ́mi rè ṣáà balẹ̀ wá. Ẹ jẹ́ jókòó, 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 jókòó. God bless you. Ẹ jókòó, ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ èmi náà ní the small chops o. Ọlọ́run ti ká sí ilé o.
Àbíbá ti ṣe dẹ̀yìn lẹ́yìn mi o. Owó ní kókó, bàbá answer prayer o. Kójú má ṣe tì mí o, kọ́tà má yọ mí o.
Àsìkò mi eléluwa jọ jẹ́ ń blow tí balẹ̀ ṣàbásọ̀rọ̀ hẹ́tẹ̀ jẹ́ ń ṣe.
Ẹ̀yin olólùfẹ́ mi, èmi ọ̀rẹ́ yín, àbúrò yín náà ni Princess Funke Etti. Ẹ nítorí Regina Chukwu ni mo ṣe wá bíbá yín sí o tó ṣí shop tuntun. Regina, owó oore ló máa fi pa o. Ó ṣí eléyìí wá tún ṣí mi lágbára Ọlọ́run. Ẹ oríire á kárí gbogbo wa. I appreciate every one of you. I love all my fans. God bless you.
Orúkọ mi ni Kẹ́mi Àpẹ́sìn, ọmọ Àríyọ̀. Mo wà níbi grand opening àǹtí mi Regina Chukwu, Triple R Glow. Ẹ wá patronize wa o, àwọn ò kí ń ta fake o. Thank you. Inú mi dùn láti wà níbí. God bless you all. Keep watching Kílárí Gbọ́.
Orúkọ tèmi ni Bákàrè Yétúndé. A wá celebrate pẹ̀lú Regina Chukwu nítorí pé wọ́n ń ṣe opening store wọn, that is Triple Glow Beauty store. A dẹ̀ gbàdúrà pé owó rẹ̀ náà máa fi pa lágbára Ọlọ́run, wọn ò ní ṣàṣetì lórí ẹ̀ lágbára Ọlọ́run. Wọ́n máa jèrè bọ́ ń bẹ́ẹ̀ ni o. Wọ́n máa ní kíyàn bó ní ire yọ̀ kíre tí èèyàn náà lè dé. So mo bá wọn yọ̀, mo dẹ̀ bá wọn dúpẹ́. I'm so happy for her.
Ṣẹ́ẹ̀rí, ṣẹ́ẹ̀rí, ah, ẹ rọra, ẹ rọra sà, ẹ lẹ́sà, ṣàlàfíà ní sà. Owó wo ló wà lẹ́tọ̀ọ́ tó pín?
Wàá máa tà lágbára Ọlọ́run, àdó agbára Ọlọ́run mọ̀ ṣe kárí, my friend.
Ṣé ẹ̀ ń gbọ́? My friend, love you.
Yes, my friend.
My friend, no, má worry. Ó ta mo ti gbọ́. Ó yá, ìpàdé sí ní friend yìí ni ẹ̀yin náà ní kẹ́ gbàdúrà fún wa báyìí. Ẹ lè wo pẹ̀lú rẹ̀. Ẹ jọ̀ta ló ní ẹ̀bà, ẹ bá ń fáǹtì mi lẹ́bàá o, ẹ̀bà náà ń jẹ. Ẹ bá ń fáǹtì mi lọ ẹ̀bà, tẹ bá rí akàn àti ìgbín tó ìṣe lọ. Simple aládùúrà wo ẹ fún aládùúrà mọ́mọ́. Ẹ ṣe gan ni. A ní kẹ́ ẹ rọ́, àdúrà ní kẹ́ ẹ gbà. Aṣẹ́wó.
Máa pákéjì kò tó lè gbàdúrà. Ẹ má ní mi lára ọ̀tá pọ̀ o. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, bàbá dúpẹ́ aláyọ̀ àyè àgbẹ̀yìnga. Adúpẹ́ yìí pé adájọ́ ọjọ́ pé adúpẹ́ ìwọ Ọlọ́run ọba lórí iléeṣẹ́ tuntun tí ọmọ yín gbé kalẹ̀ yìí. Olúwa wa máa bá a ṣe é. Ọlọ́run ìyanu, jẹ́ kó máa tà, má jò ó pàdé àgbákò Olúwa, má jò ó rí wàhálà, má jò ó rà ní fẹsẹ̀ sí. Ọlọ́run ìyanu, bí gbogbo àwọn aláṣáájú ṣe ń ṣe é, tí wọ́n ń tà, tí wọ́n ń pò kìkì wọn àlórúkọ Jésù, Regina, Olúwa máa bá ẹ tà, Ọlọ́run á máa bá ẹ tà. Wọn ní tọ̀dọ̀ ẹ bọ́ọ̀nù léjìká, wọn ní tọ̀dọ̀ ẹ bọ́ọ̀nù níwájú. Ọlọ́run á ṣíjú àánú ẹ̀ wò ohun ẹ̀ kò dáwọ́lé ní Ọlọ́run bẹ́ẹ̀ ti bẹ́ẹ̀ dáwọ́lé ní agbára gbogbo ẹ̀yin tẹ́ wá síbí yìí pẹ̀lú ìdùnnú, ayọ̀ àtàláfíà báyìí lọ́la máa máa bára wa. Lórúkọ Jésù, ẹ̀yin náà máa ṣe ohun ìyanu, ẹ̀yin náà máa ṣe ohun àrà. Lórúkọ Jésù, àdáwọlé yín ò ní bàjẹ́. Ọlọ́run á ṣàánú fún yín lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, lórúkọ Jésù. Praise the Lord, praise the Lord. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ayé pẹ̀lú ti pè tí.
Ẹ ṣé gan ni mà, ẹ ṣé gan ni mà. Ẹ torí pé kò kì í ṣe àwa Kìrìsìtẹ́nì nìkan la wà bí, àwa Mùsùlùmí náà wà bí. Ẹ mọ́mì wa, Madam Ṣadé, ẹ̀yin lè máa bá wa ṣẹ́ ìpè, sorry.
Sallallahu alayhi wa sallam. Adá ọpẹ́ fún Ọlọ́run. Adá ọpẹ́ fún Ọlọ́run. Adá ọpẹ́ fún Ọlọ́run. Ọba tí ó ṣe ní ìlú ìṣe ìlú là dúpẹ́ fún. Ọba bẹ́ẹ̀ ní tó bá dé yìí kó má padà lẹ́yìn wa. A ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni, Ọlọ́run bá wa sọ́jú láti báyìí. Triple R Glow. Ọlọ́run jẹ́ ọmọ káàkiri gbogbo àgbáyé. Ìgbà tó bá yẹ pé ìfẹ́ la fi wá ìjọ ẹ̀ka ní ìṣẹ́jú kan, ẹ jẹ́ ká dìde.
Wọ́n ní ká dìde fọ́lọ́run.
Gbogbo àwọn tó bá yẹ pé ìdùnnú la fi wá bí ẹ̀yà ní ìṣẹ́jú kan péré, ẹ jẹ́ ká dìde. Láàárín ìṣẹ́jú kan náà, iṣẹ́ kékeré kan lẹ́bàá mi ṣe. Triple R Glow nìkan lẹ́yìn kan bá mi pè, àmọ́ ọ̀nà mẹ́ta lẹ́bàá bá mi pè. Ẹ kọ́kọ́ bá mi pè ní ìtòlè pé etí ẹnìkan ló gbọ́. Bá mi pè bẹ́ẹ̀ kó jẹ́ pé etí ẹ ìwọ́n tó pè nìkan ló kó fi sáré gbọ́ nǹkan tó pè. Ẹ bá mi pè bẹ́ẹ̀, ẹ jọ. Triple R Glow.
Triple R Glow.
Ẹ bá mi pè bẹ́ẹ̀ kó jẹ́ pé etí ẹnìkan ló máa má pariwo pé. Ó di ẹni. Ẹ wà bá mi pè ẹlẹ́kejì, ẹ wà á pè yóò já, ó yóò já sókè díẹ̀ pé Triple R Glow. Ẹ pè kí gbogbo wa gbọ́. Ẹni tọ́lọ́run bá wá yànda òun tó wá lè lo òkè dáadáa yóò wá bá mi pè ẹlẹ́kẹta dáadáa pé Triple R Glow.
Triple R Glow.
Bẹ́ẹ̀ ṣe pé ní gbogbo iná ò ní wálẹ̀. Ọlọ́run wa wọlé abá ṣe pé ní tá a fi padà pé láti ní kékeré tó tún ga sí tó wá ga sókè, Ọlọ́run yóò máa ga lọ bẹ́ẹ̀. Allahumma ya man asahara jamila wa satara qabihan wa lam yu'ayis bil jarira wa lam ya'asir bis sitra wa ya'asir al hafwi wa ya'asir tajawuzi ويا واسع المغفرة ويا سامع كل نجوى ويا منتهى كل شكوى ويا كريم الصفح ويا أسيم مني ويا مقلل الأسرات ويا مقتدئ قبل استحقاقها ويا ربي ويا سيدي ويا مولاي ويا غاية الرغبات أسألك ألا تشاوي خلقتنا ببلاء الدنيا وعلى بعذاب النار. آمين آمين آمين. Ọjọ́ tí àtìrẹ̀ kí ló bá tún pè wá bóńdì tiẹ̀ ní kọ́lọ́run yóò pè wá lọ. Al-Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín.
Ṣe rí ọ̀rọ̀ Regina ẹ̀, ó ní bóyá rí bọ́jú gbogbo ẹ̀ lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú life Regina because ó jẹ́ ọmọ kan tí mo ti mọ̀ ti pẹ́ báyìí dẹ̀ nínú ẹ̀ ṣe rí. Ó máa sọ nǹkan tó wà máa dẹ̀ ìṣe ṣókògẹ̀, ó ń gbá lórí ẹ̀ gan, ẹ understand? So ibi tó wá dé náà pẹ̀lú ọmọ méjì lọ́wọ́ without daddy or husband, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀ lórí àwọn ọmọ yẹn. So kò easy, single mother kò easy. So ibi tó dẹ̀ wá dé náà, apàdé lọ́wọ́ mọ̀ ní ẹ̀jẹ̀ yóò ní ṣéǹjì mọ́tò bá ṣe lẹ́ fi mí lẹ̀, ó ṣà ń lọ àṣebi tó náwó síre àtàwọn ọmọ yẹn because tó sọ mi pé private university làwọn ọmọ ń wà. Ah, mo inú mi dùn, inú mi dùn. So ó mọ nǹkan tó fẹ́, ó dẹ̀ mọ nǹkan tó fẹ́ fáwọn ọmọ yẹn náà. So mo bèrè àmọ́ ẹ̀yà ṣé ó ní marry ni? Àwọn ní ó à tó o bá máa báwo ló yẹ fẹ́ mójútó àwọn ọmọ yìí? So ó ní bí tó dé ń sìn, I think òun wà okay. So mo really appreciate Ọlọ́run nínú life ẹ̀, mo really appreciate Ọlọ́run.
Money on my mind, orí jẹ́ kí n lówó. Torí owó ní kókó. Orí burúkú padà lẹ́yìn mi o. Àríbá ti ṣe dẹ̀yìn lẹ́yìn mi o. Owó ní kókó, bàbá answer prayer o. Kójú má ṣe tì mí, kọ́tà má yọ mí o. Orí burúkú padà lẹ́yìn mi o. Àríbá ti ṣe dẹ̀yìn lẹ́yìn mi o. Owó ní kókó, bàbá answer prayer o. Kójú má ṣe tì mí o, kọ́tà má yọ mí o.
Wọ́n fẹ́ pa kádàrá dé, àmọ́ mọ̀ pé kò lè possible. Some dey laugh to my talent láì kí ṣe Mr. Ibu. Orí jẹ́ kí lówó lọ́wọ́.
Orúkọ mi ni Bọ́lá Majid. A wá síbí báyìí fún Aunty Regina. She's a wonderful colleague, she's a sister. Lágbára Ọlọ́run, òkè òkè lè máa lọ, sister mi. Lágbára Ọlọ́run, eléyìí tẹ ṣí, ó máa tún ju eléyìí lọ. Èmi tẹ máa ṣí, ó máa ju eléyìí lọ ní agbára Ọlọ́run. So I'm so happy for you. I'm here to eat, drink and have fun with you. God bless you, sis. We love you.
Mo rò pé ìṣùnú wọ́n dẹ̀ ń gbọ̀n, ẹsẹ̀ wọn dẹ̀ ń gbọ̀n, bẹ́sẹ̀ wọn ṣe ń gbọ̀n yẹn, mo dẹ̀ ní feeling lára pé kankan ń gbọ̀n níbi ẹsẹ̀ wọn yẹn. Orí àwọn girlfriend yìí ò pé. Anybody tó bá ń fẹ́ gàjí kó má filẹ̀ o, bó filẹ̀ o láti dúró ọdún 2 o. Ẹ ó dà, àbí kó tètè máa jókòó lépò kó máa buyọ̀ sí. Anyways, while we are having fun, while we're all eating, enjoying ourselves, some of our colleagues came in. Mr. Niyi Johnson, where are you? I saw you. God bless you. God bless you. I saw Mr. Niyi Johnson. He came in. He's a very big star. If you love Mr. Niyi Johnson, please a round of applause for him. I saw Sheyi Edun, his lovely wife. I saw him. Sheyi, I saw her. Sheyi Edun, where are you? God bless you, my sister. Please, a round of applause for Sheyi Edun too. I saw Ìdí. Nígbà mo rí ìdí Wùmí torí ọlá. Ah, ẹ jọ̀ọ́, torí ìdí Wùmí torí ọlá yẹn nìkan, ẹ bá ń gbé ó pọ̀ pa. Ẹ bá ń gbé ó pọ̀ pa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ sọ. Ee, ó máa dùn. Ó pọ̀ pa, ó pọ̀ pa, ó pọ̀. Ee, ee, ee. Wùnmí, má worry, òfin rán lọ́n létí ni, kò sí tí ò lè ṣẹlẹ̀. Òfin rán lọ́n létí ni, gẹ̀gẹ́ mi ò ní kankan yìí, Òfin Ọlọ́run kò sí ìyanu lọ́lọ́run, kò sí ìyanu tí ò lè ṣe. Ó ń ṣe ìyanu Ọlọ́run, òfin Ọlọ́run létí ni. A round of applause for Wunmi Toriola. God bless you. God bless you.
Yes, inú mi dùn láti wà níbí. Orúkọ mi ni Bukola Fagbuyi. I'm so happy to be here this evening láti wá celebrate pẹ̀lú ọ̀rẹ́ mi Regina Chukwu. Ó ṣẹ̀ ṣí beautiful spa yìí ni Triple R Glow, Triple R Glow. So ẹ̀yin tèmi, ẹ bá mi patronize ọ̀rẹ́ mi o.
Super.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn mi nílé lóko, ẹ ṣeun, a kú àlàjọ ọdún tuntun, happy new year. Ẹ̀mí gbogbo wa ló máa ṣọ̀pọ̀ ọdún ní ayé. Mo kí yín, ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà wa. Regina Chukwu, kò sẹ́ni tí ò mọ̀ pé ọmọ èmi Fàlúwèrè pé ní ọ̀rẹ́ mi dẹ̀tún ni, best friend mi ni. Gbogbo èèyàn ló mèmí àti ẹ̀ papọ̀. Torí náà ibi tá a jọ sí lè ní a jọ sí ní àdèmà máa tà lágbára Ọlọ́run. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ dìde wá, ẹ wá bá wa ra cream ẹ̀. Ọmọ dáadáa ni cream ẹ̀, kò lè bá yín lára jẹ́. Ṣẹgbẹ́ ẹ̀yin èèyàn, ẹ dìde, ẹ wá bá wa ra cream.
Dédé ìwòyí o, orúkọ mi ni Tèmítọ́pẹ́ Sulaimon, aláṣẹ àti olùdarí Easy's Place and Easy's Chop House. Mo wish Regina Chukwu ní more success. Eléyìí ò ní jẹ́ àṣemọ́ wọn o. Next one, tá a bá máa bá wọn ṣí complex wọn, building wọn ni mo wish wọn. Triple R wọn àmọ́ káàkiri àgbáláyé o.
Ẹ máa wo Kí la rí gbọ́ o. My advice to all Nigerians, they are not taking the coronavirus serious. They are not wearing the mask. They are not protecting themselves. We need to protect ourselves. Coronavirus is real. It's real in Nigeria. It's real all over the world.
Many links to the Fast the back guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lamide.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá. Young Six. Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Mílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Èdè tó bá àná máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kí la rí gbọ́ náà. Kí la rí gbọ́.
Ẹ ṣé gan-an.